Ẹ káàárọ̀ onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ ò dùn bí àdẹ̀kù ọdún pọ̀pọ̀ ṣìnṣìn ti New Year tó ń bọ̀ lọ́nà. Gbogbo ọmọ Yorùbá, ṣe é mọ̀ pé bá a ṣe ń súnmọ́dún tọ́dún ń súnmọ́ wa yìí, ìròyìn ayọ̀ ni. Èmi ti sọ wípé ní 2026 ohun gbogbo á tún yàtọ̀. Sọ̀rọ̀ Yorùbá sì sọ pé Sátidé tí ó dára, Jímọ̀ báyìí là á ti ń mọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé oríire ti wọlé tọ̀ àwa ọmọ Yorùbá wá o? Bẹ́ẹ̀ ni, oríire ti wọlé tọ̀ wá wá látàrí wípé àwọn àgbààgbà wa ti pinnu láti ṣe ohun tá a fẹ́. Látàrí pé àwọn àgbààgbà wa ti ń jó sí gbẹ̀du wa nígbà tó jẹ́ pé wọ́n rí pé ọ̀nà ń bẹ ní ibi tí a ti ń lùlù sí. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn àgbààgbà wa wọ́n ti pé ríbi kótó, wọ́n ti pé bìrìkòtò, wọ́n ti ṣì wà lórí round table. Wọ́n ti wà lórí round table níbi tí wọ́n ti ń pinnu, níbi tí wọ́n ti ń make decision lórí nǹkan tá a fẹ́. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti jókòó, wọ́n ti pé bìrìkòtò, wọ́n ti pé bìrìkòtò. Wọ́n ti wá wò pé à, ọmọ Yorùbá, kí la fẹ́? Wọ́n ti mọ̀ pé a ò ní nǹkan méjì ju pé a fẹ́ bọ́ lọ. Wọ́n ti pahùn pọ̀ pé àní the only solution sí ìṣòro ọmọ Yorùbá ò ju pé kí a dá dúró, ká dá dúró, ká lè gba ilẹ̀ wa. Now, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá, wọ́n ti pohùn pọ̀, wọ́n ní dandan lá òmìnira la fẹ́. Bẹ́ẹ̀ ni, lórí round table ibi tí wọ́n ti ń ṣe ìpàdé ni wọ́n ti pohùn pọ̀ tí wọ́n ti sọ pé ẹ wo, ẹ má wulẹ̀ jẹ́ á dára wa láàmú, òmìnira òun ló lè ṣe é. Pẹ̀lú gbogbo bí àwọn ènìyàn wa ṣe ń pariwo tó yìí, igbe òmìnira ni wọ́n ń ké. Fún ìdí èyí, ẹ jẹ́ á fún wọn lómìnira. Ṣé ẹ rí i pé àwọn àgbààgbà wa ti ń turn up? Àwọn àgbààgbà wa ti ń turn up o. Kódà wọ́n ti ń ṣe ohun tá a fẹ́. Torí ẹ náà la ṣe ń kọ́ kí ẹ máa bá wa kọ sínú comment section pé freedom for Yorùbá nation, freedom for Oòduà nation. Oòduà nation ló lè ṣe é. Ilẹ̀ òmìnira wa òun ló jẹ wá lógún. Ẹ máa bá wa kọ sínú comment section. Ẹ dẹ̀ máa tag àwọn international community. Ẹ máa tag wọn kí wọ́n lè mọ̀ pé pàtó nǹkan tá a fẹ́ ni pé òmìnira wa. Kí wọ́n lè mọ̀ pé òmìnira òun ló jẹ wá lógún. A fẹ́ bọ́, a fẹ́ bọ́. Bákan náà, ẹ má gbàgbé bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àjọ orílẹ̀-èdè United Nations, ẹ bá wa dá sí i. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá. Bákan náà, ẹ bá wa dá sọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nítorí wípé òun gan-an ni gbogbo ọmọ Yorùbá òun la yàn gẹ́gẹ́ bí aṣojú wa. Òun ni gbogbo ọmọ Yorùbá yàn gẹ́gẹ́ bí òpó tó di ilẹ̀ Yorùbá mú. Fún ìdí èyí, ẹ dákun, ẹ má gbé lọ síta, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàánú ẹ̀. Nítorí pẹ̀lú àtìlẹ́yìn àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti ti bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, ṣé ẹ mọ̀ pé wọ́n rọra ń fọpọlọ pípé tó òun ló ṣe ń gbé jáde wípé self determination òun la fẹ́. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, ìgbà tí àwọn Biafra gan tí wọ́n dálẹ̀ rú, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń fi wá ṣe ìyẹ́tọ́ ni ẹ ẹ̀ tí ì ṣe tán, ẹ tí mọ̀ ohun tẹ́ ẹ fẹ́. Ẹ wo àwọn Biafra, ẹ wo bó ṣe ń gbégbèsè tó nípọn, ẹ̀yin sì wà lójú kan láì mọ̀ pé àwa ìran Yorùbá à ń ṣe tiwa. Àwa ìran Yorùbá à ń gbìyànjú, ṣùgbọ́n a ò fẹ́ ṣe ní violent. Torí ẹ̀ la ṣe rọra ń ṣe ní self determination tó jẹ́ pé dòní olónìí ìjọba ò rí ẹ̀sùn gidi kan kà sí olóyè Sunday Igboho Òòṣà lẹ́sẹ̀. Ẹ wo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́. Because lọ́wọ́lọ́wọ́ báyìí, we want total Freedom for Yorùbá Nation. Bákan náà for our father Professor Banji Akintoye. Bákan náà, a fẹ́ òmìnira fún Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òmìnira ilẹ̀ Yorùbá òun la fẹ́, òun ló lè ṣe é. Ẹ jẹ́ ká bọ́ kúrò lọ́wọ́ ọ̀jẹ̀lú, lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú. Mo dẹ̀ gbàládùra pé Ọlọ́run yóò jẹ́ kí Yorùbá Nation ó bọ́ sí i pẹ̀lú ògo Ọlọ́run. Ó tiẹ̀ ti bọ́ sí i ní nítorí nǹkan tí Ọlọ́run dìídì ordain, tó dìídì sọ wípé bẹ́ẹ̀ ni Yorùbá máa dá dúró. Nítorí tá a bá fẹ́ sọ ọ́, èrè wo, àlùbáríkà wo la jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà? Àbí kó tún máa jẹ àlùbáríkà wa lórílẹ̀-èdè Nàìjíríà generally? Èrè wo ni Yorùbá jẹ? Èrè wo ni Yorùbá jẹ? Ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, Bọ́ládélé, ó ní Yorùbá Nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni Oòduà Nation ló lè ṣe é, nítorí a fẹ́ bọ́ lóko ẹrú, a ò fẹ́ wà lábẹ́ ìdè mọ́, a fẹ́ gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni a fẹ́ gba òmìnira wa. Ìdí tá a fi pariwo pé ìjọba Nàìjíríà, ẹ pín orílẹ̀-èdè kóníkálukú kó lọ lọ́tọ̀ọ̀tọ̀. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ God bless America president. Bákan náà, gbogbo àwa ajìjàǹgbara fún Yorùbá Nation, fún òmìnira yìí, God bless us all. Nítorí àwa gangan nígi lẹ́yìn ọgbà tá à ń pariwo pé ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Bẹ́ẹ̀ la tún sọ pé ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Bẹ́ẹ̀ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Ó ní òmìnira tó péye fún orílẹ̀-èdè Yorùbá òun là ń fẹ́, nítorí a tí ì rí nǹkan kan, ẹ fún wa lómìnira wa. Ẹ wo bá gbésùmọ̀mí ṣe ń fi ìwà wèrè tó ń wù tíjọba Nàìjíríà ò sì rí nǹkan kan ṣe sí i. Tí ó jẹ́ pé wọ́n fi ebi pa wá, wọ́n ń pa wá, kódà wọ́n ń lò wá bí ẹrú. Ẹ jọ̀wọ́, ẹ pín orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ kó lọ dá dúró, àti àwọn tí ó kù náà kí wọ́n lọ dá dúró. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá ka àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí ká gbọ́ tí Ọmọkẹ́hìndé sọ. Ó ní we want our total freedom. Yorùbá Nation la fẹ́ ní kíákíá because all these Fulanis, we are not the same, both in language, both in culture, both in everything. So ẹ fún wa ní òmìnira wa láìpẹ́ kí ó tó pẹ́. Tó ìyá mi, bàbá mi, àwa ní ìrìn jù báyìí lọ. Nítorí àgbẹ̀ ò lè roko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé á relé. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation is the only solution. La fi ń kí yín pé ó dàbọ̀.